Tí ọmọbìnrin bá jí láàárọ̀ tó bá fẹ́ wá sí ilé ìwé, ìmúra wọn ó yẹ kó fi hàn wípé akẹ́kọ̀ọ́ ni wọ́n. Ṣùgbọ́n àwọn ọmọ, ìrírí wa tá à ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni pé female students, they will dress insultively. Wọ́n á múra half naked. Ọmọbìnrin tó fẹ́ wá sílé ìwé láàárọ̀, tó dirun ní kínkín, tó kun àtíkè, tó lé ètè, tó lu imú, tó kórùka bọ́wọ́, irúfẹ́ akẹ́kọ̀ọ́ báyìí kò ní nǹkan ṣe nílé ìwé. Tẹ bá pe irúfẹ́ ọmọbìnrin, ibo ló ti rówó tó fi ra gbogbo nǹkan eléyìí tó ń kó bọ̀ nílé ìwé yìí? "Mom, don't worry, kò lè yé yín."
Teacher, I know your worth, your knowledge, passion and stress. I can never pay. I came to you for knowledge. You taught me to read and write.
Ìbà bàbá tó fún wa ṣe, àṣẹ tẹ́ fún wa là ń lò yìí o. Ìbà bàbá tó fún wa ṣe, ìbàrẹ̀ Èdùmàrè. A tún ti dé gẹ́gẹ́ bá a ṣe ń dé lórí ètò yín, ètò kan náà ni ìrírí àwọn olùkọ́ lórí ẹ̀rọ móhùnmáwòrán African Children Network. Lórí ètò lónìí, ń tá a fẹ́ mẹ́nubà náà ni ìrírí àwọn olùkọ́ lórí àwọn akẹ́kọ̀ọ́bìnrin ní ilé ẹ̀kọ́. A fẹ́ mọ kí ni kí tiẹ̀ ní ìhùwàsí ìṣesí àwọn akẹ́kọ̀ọ́bìnrin ní ilé ẹ̀kọ́ àti ọ̀nà tí ìjọba lè gbà, ọ̀nà tí òbí lè gbà, ọ̀nà tí akẹ́kọ̀ọ́ náà lè gbà tá ó fi mọyán lórí kíkọ́ àti ní kíkọ́ wọn ní ètò ẹ̀kọ́ àti ní ìwà wíwù ní ìgboro. Olúyẹmí náà ni aya dada. A dúpẹ́ púpọ̀ lórí ẹni tó ṣagbátẹrù ètò yìí, ó ní alàgbà Aṣíwájú Abíọ́nà. Ẹ ṣeun púpọ̀ o, ẹ̀yin náà la máa bá nígbà gbogbo. Tó ẹ̀yin ará mi nílé, ẹ fìdílé nǹkan tàbí kẹ́ ẹ fi nǹkan lédìí. Ọgbọ́n mi ó tún ti bùháyà lónìí yìí, nítorí ẹja tí wọ́n wá gbé lónìí, ẹja ńlá náà ni wọ́n wá tún gbé tí a máa bomi ọgbọ́n mu láti inú ọgbọ́n wọn lónìí. Mo sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ láti gbọ́ wa nínú ilé láti kẹ́kọ̀ọ́ lónìí yìí. Tó ìyá wa, ẹ mà káàbọ̀ sórí ètò yìí o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pé a ti ẹ̀ pè yín, ẹ sì jẹ́ pé wa. Ẹ ṣeun púpọ̀. Kí lorúkọ yín gan àti ilé ẹ̀kọ́ wo lẹ ti wá?
Ẹ káàsán gbogbo ilé, mo kí yín olótùú. Orúkọ mi ní Aya Àlàbá Àríkẹ́ láti ilé ẹ̀kọ́ Abbey Technical Secondary School, Odòọ̀nà Eléwé, Ìbàdàn.
Ìbàdàn, ẹ ṣeun púpọ̀. A ti ń bá wò ó, tí mo wò ó dáadáa, màá rí wípé ilé ẹ̀kọ́ bíi tẹ́ ẹ ti wá, tọkùnrin tóbìnrin ló wà ń bẹ̀ àbí obìnrin nìkan ni?
Tọkùnrin tóbìnrin ni àwọn akẹ́kọ̀ọ́ wa.
Ẹ jọ̀ọ́, ó ti tọ́dún mélòó tẹ́ ẹ ti wà ní ẹnu iṣẹ́ yìí?
Ní ọdún yìí ló máa jẹ́ ọdún 27, 27 years ago by the grace of God.
Tọ́ 27 years. Mo gbà ládùúrà nígbà tó bá tàkókò láti fẹ̀yìntì, wọn ní fọ̀nà lé hàn yín kó tó dìgbà náà o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ ní ṣubú dànù lọ́nà nígbà náà, ẹ sì ní fẹsẹ̀ kọ nídìí iṣẹ́ yìí. Àkóbá kò ní yà sọ́nà yín. Tọ́ lónìí, láì ní dènà pẹ́nu, ẹ jẹ́ a bọ́ sórí agbami ètò yìí náà. Màmá wa, tá a bá ń sọ nípa ìrírí, mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ béèrè ìrírí tiyín gangan nídìí iṣẹ́ olùkọ́ni yìí. Ṣéṣẹ́ yìí ṣó tiẹ̀ ṣó ṣe iṣẹ́ téèyàn kàn lè rí lórí ìkan pé tọ́ mo kàn jí, mo jí lónìí yìí, iṣẹ́ olùkọ́ ló wù mí ṣe, kí n sì bọ́ sí díẹ̀, kí n sì bẹ̀rẹ̀ sí ní máa ṣe lọ? Ṣé bẹ́ẹ̀ lórí ni àbí ó láwọn ìgbà kan téèyàn ó kọ́kọ́ lọ fún bóyá dánilẹ́kọ̀ọ́ ni àbí kéèyàn kan ré lórí ìkọ́ kó sì bẹ̀rẹ̀ sí ní kọ́mọ ló bá tán?
Rárá olóòtú, ó ní àwọn àmúyẹ tí ẹ̀dá gbọ́dọ̀ ní ká tó pè ní olùkọ́ni.
Tọ́.
You have the qualification. Ìyẹn ni àwọn ìwé ẹ̀rí àmúyẹ tá a fi lè pèèyàn ní olùkọ́ni. Láti lè jẹ́ olùkọ́ni tó dángájíá, Irúfẹ́ ẹ̀dá bẹ́ẹ̀ ó kàwé tó mọ́yán lórí.
Ẹ ṣeun púpọ̀. Ó túmọ̀ sí pé complete metamorphosis ní ká pè yín, pé kò sí ibi, kò sí abala ibì kan tẹ́ ẹ ti mẹ́ẹ̀ ní gbogbo ibi tó yẹ kẹ́ ẹ lọ kẹ́ ẹ tó di olùkọ́ni, gbogbo ẹ̀ lẹ́dẹ́. Olúwa ọmọ ṣeun o. Ǹjẹ́ mo ṣe ń sọ fẹ́yìn aráalé wa, àní ẹja ńlá nìwọ wá ń gbé lórí ètò yìí. Mo fẹ́ kẹ́yìn òbí, ẹ̀yin òbí àti ẹ̀yin akẹ́kọ̀ọ́ náà àti olùkọ́, ẹ fìdílé nǹkan, ẹ wá nǹkan fìdílé, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ báwo ni a tiẹ̀ ṣe lè ṣe tí àwọn ọmọ wa, pàápàá jùlọ lóbìnrin, tí àfi ní máa gbúrò èyí tá à ń gbọ́ lónìí yìí, tá à ń gbọ́ hook up káàkiri, àbí bẹ́ẹ̀ kọ́, tá à ń gbọ́ hook up pé education is a scam. With what mommy has rightly said now, I don't think education is a scam, because as you can see her, she is so beautiful and I know she's a role model. Yes, she's a mother indeed. You can see it in her. So this we are so confident about. Pẹ̀lú ìrírí tẹ́ ẹ ti rí, torí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe kà á, ẹni ó ti tó ọdún 27 báyìí tẹ́ ẹ ti wà ń di iṣẹ́ olùkọ́ni.
By the grace of God.
Kí lẹ lè bá wa sọ, kí lè àwọn ìrírí tẹ́ ti rí nípa àwọn míì tí ì sọ nípa ìwà wọn àbí ìṣe wọn, kí làwọn ìrírí bó tiẹ̀ ṣe tó tiẹ̀ tẹ́ ẹ ti rírí nípa àwọn ọmọbìnrin nínú ilé ẹ̀kọ́?
Ẹ ṣé, olóòtú. Oríṣiríṣi ìrírí la ti rí nípa àwọn ọmọbìnrin wa ní ilé ẹ̀kọ́. Ní àwọn àsìkò kan tí kò pẹ́ púpọ̀ sásìkò tá a wà yìí, a ti rí àwọn ìrírí nípa àwọn ọmọbìnrin wa. Ọmọ tí ò tíì tó ọmọ ọdún 13 tó ń fẹ́ láti máa ní nǹkan tí àwọn tí wọ́n jẹ́ bíi ọmọ ọdún 24, 26 tí wọ́n ti ń ní.
Meaning 13 years old Girl wanting to have what 23 years old, 27 years old girl supposed to have.
girl. Wow.
Thank you, ma.
In their interaction with elderly people, àwọn ọmọbìnrin wa, à ń rí ìrírí pé ní àwọn àkókò kan díẹ̀ sẹ́yìn, wọn ò ní ẹ̀mí tá à ń pè ní ìbọ̀wọ̀ fún mọ́. Ẹ̀mí ọ̀lẹ àti ìjọra ẹni lójú ó ti wà nínú ayé wọn. Àkọ́kọ́, tí ọmọbìnrin bá jí láàárọ̀ tó bá fẹ́ wá sí ilé ìwé, ìmúra wọn ó yẹ kó fi hàn wípé akẹ́kọ̀ọ́ ni wọ́n. Ṣùgbọ́n àwọn ọmọ, ìrírí wa tá à ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni pé female students, they will dress insultively. Wọ́n á múra half naked. The skirt, they will slim fit. The button loose halfway. The hairdo
Anyhow.
kò ní jọ takẹ́kọ̀ọ́. Ọmọbìnrin tó fẹ́ wá sílé ìwé láàárọ̀, tó dirun ní kínkín, tó kun àtíkè, tó lé ètè, tó lu imú, tó kórùka bọ́wọ́, irúfẹ́ akẹ́kọ̀ọ́ báyìí kò ní nǹkan ṣe nílé ìwé. Tí olùkọ́ni bá wá gbìyànjú láti sọ fún pé, "Ah ah, oh you little girl, the way you dress is not good," irú ọmọ bẹ́ẹ̀ yóò gbójú sókè, yóò wo olùkọ́ ní ọ̀nà tó ń fi èsì tó korò sí ìbéèrè olùkọ́ fún un. Ní àwọn àkókò ìgbà yìí, a rí àwọn ọmọbìnrin, ohun tí wọ́n ń fẹ́ láti jẹ ó yàtọ̀ sí ohun tí òbí wọn ń fún wọn. I'm so sorry. Àwọn ọmọbìnrin yìí, tó bá ń bọ̀ nílé ìwé láàárọ̀, soft drink, maltina, biscuit, chewing gum, all various sorts of junks in his bag. Tẹ bá pe irúfẹ́ ọmọbìnrin, ibo ló ti rówó tó fi ra gbogbo nǹkan eléyìí tó ń kó bọ̀ nílé ìwé yìí? "Mom, don't worry, kò lè yé yín." Ní àwọn ọdún púpọ̀ sẹ́yìn lẹ́nu iṣẹ́ olùkọ́ni yìí, tó yẹ pé àwọn ọmọbìnrin ni àwọn ọmọ tó dùn láti kọ́ jù, àwọn ló dùn láti kọ́ jù, wọ́n fi ara balẹ̀ láti kẹ́kọ̀ọ́ wọn, wọ́n ó múra ẹ̀mí ìrẹ̀lẹ̀. But ní àkókò tá a wà nínú rẹ̀ yìí, bóyá nítorí social media, ẹ̀rọ ìléwọ́ tá à ń gbé kiri, Ó ti là wọ́n lójú sí àwọn nǹkan tí ò yẹ kí ojú wọn là sí nípa ìmúra wọn, ìwọṣọ wọn, ìbánisọ̀rọ̀ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ sí olùkọ́, ìrìn ẹsẹ̀ wọn gan.
Millennial children.
Oríṣiríṣi àwọn aṣọ oníhòòhò táwọn ọmọ yìí ń fẹ́ láti wọ̀, ó jẹ́ kí ojú wọn ṣí kúrò lára ẹ̀kọ́ tí wọ́n fẹ́ kọ́. Gbogbo wọn ni wọ́n fẹ́ máa kọrin lórí ayélukára, gbogbo wọn náà fẹ́ máa jó lórí ayélukára. Àwọn ìrírí tá a rí ní àkókò yìí, ó ń jẹ́ kí ẹ̀rù ọjọ́ ọ̀la àwọn ọmọbìnrin yìí kó bà wá. Ìrírí a tún rí láwọn àkókò yìí ni pé àwọn ọ̀dọ́bìnrin wa, wọ́n ń fẹ́ láti máa ṣe nǹkan tí agbára wọn ò ká tàbí agbára àwọn òbí wọn ò ká láti ṣe fún wọn nípa àwọn ọ̀rẹ́ tí wọ́n ń bá rìn tí wọ́n nírú agbára yìí, nípa nǹkan tí wọ́n ń kà nínú ìwé, nípa ìwọṣọ àwọn ọmọbìnrin ní àwùjọ tí kìí ṣe ọmọ ilé ẹ̀kọ́. Oríṣiríṣi ìrírí là ń rí tí kò sì mú ìwúrí tàbí tó lè jẹ́ kí àwọn ọmọ báyìí ṣe àṣeyọrí nínú ẹ̀kọ́ wọn.
Tọ́, ẹ ṣeun púpọ̀, ìyá wa. Tọ́, gẹ́gẹ́ bí àwọn tẹ́ sọ nípa àwọn ọmọ yìí, mo fẹ́ lè sọ pé bóyá àwọn ọmọ millennium, àbí?
Yeah.
Ìyá wa, ǹjẹ́ bó ṣe rí yìí nìyí nígbà táwa gan lọ ilé ẹ̀kọ́, àbí nígbà tẹ̀yin gan tẹ̀ wà ní ilé ẹ̀kọ́, ṣé bó ṣe rí rèé ni? Kí tí ò bá rí bẹ́ẹ̀, kí wàá lè àwọn tó fi yàtọ̀ sí títí tòde òní? Kí ibo ló ti yàtọ̀ gangan?
Ah, ẹ ṣé olótùú. Nígbà tí àwa ń lọ sí ilé ìwé, ó yàtọ̀ o. Ìyàtọ̀ púpọ̀ púpọ̀ ló wà láàrin wọn. Kò tíì sí ìlàjú tàbí ọ̀làjú tó tó láti máa ṣe gbogbo nǹkan tí àwọn ọmọbìnrin yìí ń ṣe ní àkókò yìí, tí kò fún wọn ní oore ọ̀fẹ́ àti fi ojú sí ẹ̀kọ́ wọn mọ́ rárá. Èrò ọkàn wọn kò papọ̀ mọ́ ìwé tá a fẹ́ kí wọ́n ó kà ní àkókò yìí. Ohun afẹ́ ayé ni wọ́n ń lé kiri. Ipa tí àwọn ẹgbẹ́ àbí ọ̀rẹ́ tún ń kó lórí ayé wọn, ó tún le. Àwùjọ tí àwọn ọmọbìnrin yìí bára wọn, ipa tó tún ń kó lórí ayé wọn, ó tún le. Ipa tí òbí ọmọ mìíràn tún ń kó lórí ayé wọn, ó tún le. For instance, the influence of peer pressure, the environment that these girls found themselves, personality of their parents is having a negative impact on these children. In the olden days or during our own days, we face our education squarely, no distraction. The use of cell phone is not that common. Èyí ló ràn wá lọ́wọ́ láti lè jẹ́ ká mú ìwé wa ní ọ̀kúnkúndùn.
Ọ̀kúnkúndùn.
Ní ayé òde òní, àwọn ọmọbìnrin ní oore ọ̀fẹ́ láti lo ẹ̀rọ ìléwọ́ wọn láti kàwé, láti ṣiṣẹ́, tí ó sì lè jẹ́ kí ìtẹ̀síwájú bá ọjọ́ ayé wọn. Ṣùgbọ́n wọ́n ń lò ó ní ọ̀nà tó ṣe kí ni o, tó lòdì, tó sì mú kí èsì tí wọ́n ń gbọ́ láti ara ìwà tí wọ́n ń hù kó yàtọ̀ sí ètò ẹ̀kọ́ tí a fẹ́ kí wọ́n fi ojú sí.
Ẹ jọ̀ọ́, ìpèdè kan wà tó ní pé ìran mẹ́rin ìtòṣì. Ǹjẹ́ ó ní í ṣe pẹ̀lú ìwà àwọn akẹ́kọ̀ọ́ lóde òní, pàápàá jùlọ àwọn akẹ́kọ̀ọ́bìnrin, wípé ìran mẹ́rin kì í tòṣì? Kí lẹ lè bá wa sọ lórí ẹ̀?
Bí ẹ ṣe ń gbádùn wa, àwa náà ń gbádùn yín o. Àmọ́ ọ̀nà kan ṣó tẹ́ lè fi ràn wá lọ́wọ́ ni pé kẹ́ ẹ bá wa subscribe, kẹ́ ẹ bá wa like, kẹ́ ẹ dẹ̀ bá wa share. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Ìran mẹ́rin kì í tòṣì, ìran méje ló tòṣì pọ̀ tí wọn ò bá kíyèsára o.
Tọ́.
Ìran mélòó ni mo pè?
Méje.
Méje ó lè tòṣì pọ̀ tí wọn ò bá kíyèsára, kí wọ́n sì tún èrò ara wọn pa lórí nǹkan tó ń jẹ́ kí wọ́n tòṣì yìí. Let me cite an example. A woman at the age of 35 Who is called a grandma or who has become a grandma at the age of 35.
A grandma. 35.
The probability of the grandma giving birth to his or her first child at the age of 18 is there. So tí ọmọbìnrin yẹn ò bá tètè tún inú èrò ara rẹ̀ pa, kó kọjú sí ẹ̀kọ́ rẹ̀, kó kà á dé ojú òṣùwọ̀n, òun náà ó tòṣì o. Ọmọ tó bá bí ní ọmọ ọdún 18 láì tí ì ní àṣeyọrí, iṣẹ́ kókó, àmúṣe, àfojúsùn ọlọ́ọ̀la tí ó dára, ìran méje lè tòṣì pọ̀ o.
Ọ̀rọ̀ náà wà ó pàkàṣọ báyìí pé èyí ni pé ìran méje ó lè tòṣì, kì í ṣe ìran mẹ́rin nìkan tí wọ́n bá múra sí dáadáa. Ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ gbà mí láyè láti béèrè, ibo ló ti wá wọ́ wá? Ibo ló ti wọ́ wà? Àbí kí ló ṣẹlẹ̀ gan? Torí níwọ̀nba díẹ̀ péréte tèmi gan dáyé yìí, àmọ́ rántí pé tí ní àwọn ìgbà kan wà tí ìyá tèmi tó bá lọ sí ibi tí wọ́n ti ń ṣègbéyàwó níta, tí ò bá ráyè mú mi débẹ̀, nígbà tí ìyá mi ò bá fi padà délé, á ní bó ṣe máa ń pè mí náà ni, á ní, "Olúyẹmí," á ní, "tó bá rí lónìí, ó yẹ ọmọ yẹn, ah, ó yẹ àtòun àtọkọ ẹ̀." Á ní, "Ọmọ o, ah, díẹ̀ ló fi ga tó ọ." Bí ìyá mi ṣe máa ń sọ nìyẹn o. Á ní díẹ̀ lọmọ náà fi ga tó ẹ, á ló sì yẹ. Á ní kí ló fi yẹ? Nítorí pé ó dúró, ó gbẹ́kọ̀ọ́, ó gbẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ tán kọ́, ó dúró, ó gbẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀mi náà ṣe rí ìyá wa wípé ìran méje tó lè tòṣì yẹn, kí ibo ló ti wọ́? Torí ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ mẹ́nubà lẹ́ẹ̀kan wípé peer group influence. Is it only peer group influence? Can't we trace it back to home? Okay, irú ọmọ tó dé ilé ẹ̀kọ́ nísìnyìí, tó dàpọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ tí ìyẹn mú, bóyá kì í ṣe irú àwọn pálásà táwa ń gbé kiri yìí nísìnyìí láwọ ọmọ school ní yàrá akẹ́kọ̀ọ́, ẹ rí iPhone 16 lẹ́mọ̀ rí, jẹ́ mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ tó ti rí pálásà ọwọ́ ọ̀gá rẹ̀, báwo ló ṣe fẹ́ jọ lójú? Ẹ̀hẹ́, peer group influence, nígbà tán ti bára dàpọ̀, ṣebí lẹ́ẹ̀kan ni ìkan nìyẹn náà ti jáde, ṣebí lẹ́ẹ̀kan ló ti jáde.
Iṣẹ́ púpọ̀ wà lọ́wọ́ àwa òbí fún wa láti ṣe, ní pàtàkì jùlọ àwa ìyá. Àwọn àgbàlagbà máa ń pa òwe kan pé òwú ìyá gbọ̀n, òun lọmọ rán. Iṣẹ́ púpọ̀ wà lára àwa ìyá, bẹ̀rẹ̀ láti ibi oúnjẹ jíjẹ àwọn ọmọ wa, ìwọṣọ àwọn ọmọbìnrin wa, ìrìnsí àwọn ọmọbìnrin wa, ẹ̀kọ́ ilé àwọn ọmọbìnrin wa, èyí táwọn olóyìnbó ń pè ní morals. Morals. Our female children or our female students must be cultured. Must be cultured. They must be trained, home training, because they are our future mothers too. A ní láti kọ́ àwọn ọmọbìnrin wa bí a ṣe ń kíni. A ní láti kọ́ àwọn ọmọbìnrin wa àwọn aṣọ tó ń buyì kún obìnrin láti wọ̀. A ní láti kọ́ àwọn ọmọbìnrin wa ìṣọwọ́jẹun wọn ní àwùjọ. Mo rántí nígbà tí mo wà ní ọ̀dọ́mọbìnrin kékeré, ìyá mi máa ń sọ fún mi pé obìnrin yìí kánjú jẹun. Ara iyì tàbí ẹwà obìnrin òun ni kó mọ̀ bá a ti ń jẹun láwùjọ. O ò gbọ́dọ̀ máa jẹun kẹ́nu ẹ̀ ó máa dún pàṣà pàṣà pàṣà. Bẹ́ẹ̀ ni wọ́n tún máa ń sọ fún wa ńgbà yẹn pé obìnrin kì í jókòó jàbà láwùjọ. Tó bá fẹ́ jókòó, ó kọ́ bí a ṣe ń jókòó. Obìnrin kì í bá ọkùnrin ṣeré pá, eré líle. Gbogbo àwọn ẹ̀kọ́ yìí ló yẹ ká ti fi kọ́ àwọn ọmọ wa láti inú ilé. A ní láti kọ́ àwọn ọmọbìnrin wa bá a ṣe ń bọ̀wọ̀ fágbà. Láti má fa ọ̀rọ̀ yìí gùn títí, iṣẹ́ pọ̀ púpọ̀ fún àwa ìyá láti kọ́ àwọn ìyá tó ń bọ̀ Bí ọjọ́ ọ̀la wọn ó ṣe dára. A láti jẹ́ kí òye ipò pàtàkì tí Ẹlẹ́dàá tò àwọn obìnrin sí kó yé wọn. Gẹ́gẹ́ bí ìrírí tá a rí láàrin àwọn akẹ́kọ̀ọ́bìnrin wa ní ayé òde òní, the life these female students are living, so disgusting, so embarrassing. Àwọn ọkùnrin kò ní pè wọ́n, àwọn ni wọ́n mọ̀ lọ bá wọn. "Brother Akeem, how are you? Let me see this, give me this," to the extent of requesting. Wọ́n á tún máa béèrè látọ̀dọ̀ àwọn ọmọ ọkùnrin yìí ni. Ṣùgbọ́n mo rí lára àwọn ọmọbìnrin tí wọ́n lẹ́kọ̀ọ́ lé, wọn ò ní jẹ́ ṣe, wọn ò ní tọrọ. Kò sí ìwà tí à ń pè ní ojú kòkòrò láàrin wọn rárá.
Ọjẹ́ tún kéènù.
So ìgbìyànjú tàbí ọ̀rọ̀ àkọ́kọ́ ni pé láti lè jẹ́ kí ọjọ́ ọ̀la àwọn ọmọbìnrin yìí dára, àwa òbí, gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí bàbá, a ní iṣẹ́ púpọ̀ láti ṣe nínú ìgbésí ayé àwọn ọmọbìnrin wa nípa kíkíni o pèsè fún gbogbo Àìní wọn.
àìní wọn.
Ẹ jẹ́ ká ṣe ìkáwọ́ àwọn ọmọ tí Ọlọ́run fi fún wa. Ẹ jẹ́ ká ṣe ìkáwọ́ àwọn ọmọ tí Ọlọ́run fi fún wa ní àwùjọ nípa ọ̀rọ̀ sísọ. Àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé ọ̀rọ̀ oníhòhò kò yẹ ká máa bá láàrin àwọn lẹ́nu àwọn ọmọbìnrin mọ̀tùgbà tó jẹ́ pé àwọn ìyá láti ilé, àwọn náà ni wọn ò kọ́ wọn. Tí mo sọ lẹ́ẹ̀kan pé òwú tíyà gbọ̀n òun lọmọ ń rán. Ìyá tí ò lẹ́kọ̀ọ́, kí ló fẹ́ kọ́ ọmọ?
Má.
Àwùjọ ta tún ń gbé láyé òde òní, ó tún ń fa ìhùwà, ó kún ń fa irúfẹ́ ìgbésí ayé tí àwọn ọmọ yẹn ń gbé. Ọmọbìnrin tó ń gbé ní gáràjì,
Tọ́.
ọmọbìnrin tí ń ṣiṣẹ́ nílé ọtí kó tó wá sílé ìwé láàárọ̀, tàbí ọmọbìnrin tó jẹ́ pé aago 4 ìdájí ni ìyá rẹ̀ ti gbé pàrágà lé lórí kó lọ sí ìkóríta níbi tí àwọn ọkùnrin ń kọjá, ọ̀yá, lọ kíá kó tó máa lọ sí ilé ìwé rẹ̀. Irú ìgbésí ayé wo la fẹ́ kọ́ ọmọbìnrin yìí gbé?
Wọ́n fi ń pàrokò ni.
Àwùjọ, iṣẹ́ tó ń kó lórí àwọn ọmọ yẹn ó le. Ilé tí ọmọ ti wá ó le. Pábánbárí rẹ̀ ní ètò ọrọ̀ ajé tó dorí kodò. Ó ní ipa tó korò lórí ayé àwọn ọmọ yìí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, mo ti rí ìrírí ọmọ tó fẹ́ wá sílé ìwé tó ń ṣe nǹkan oṣù lọ́wọ́ tí kò sí owó tí ó fi ra ohun àmúlò. Irú ìgbésí ayé wo lẹ fẹ́ kọ́ ọmọbìnrin yìí gbé nípasẹ̀ àìsí owó lọ́wọ́ òbí láti lè tọ́jú ọmọ bí ó ṣe yẹ? Tó bá délé ìwé láàárọ̀ ọjọ́ kejì, ó lè lọ bá ọkùnrin, "Akeem, ṣé mo rí ₦500 ń bẹ̀ yẹn?" It has started.
Ó bẹ̀rẹ̀ náà ni.
Ó bẹ̀rẹ̀ náà nìyẹn. So mo rọ̀ wá gẹ́gẹ́ bí òbí, a nípa púpọ̀ láti kó. Àwùjọ tá à ń gbé, ẹ̀rọ ayélujára, ìlò rẹ̀, a gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wa ní lílò rẹ̀ ní ọ̀nà tí ó ran ètò ẹ̀kọ́ wọn lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́lẹ́nkan, ẹ ní ẹ ń jẹ́ ká ó di mímọ̀ fún wa wípé iṣẹ́ yìí, ọwọ́ àwa ìyá ló pọ̀ jù sí. Ẹ mo ọkàn mi kàn wá lọ kàrá sórí pé tán àwọn ìgbà míì máa wà tó jẹ́ pé ìyá ti kú tàbí ìyá ti kúrò nílé ọkọ, tó jẹ́ pé ọkùnrin nìkan ló kùkù irú àwọn ọmọ bẹ́ẹ̀. Ṣé ó ní ìgbésẹ̀ tí irú àwọn bàbá bẹ́ẹ̀ tó lè gbé? Bàbá, irú bàbá míì sì wà tó jẹ́ wípé lẹ́tì ìgbà bóyá tí ìyá ti kú àbí tí ìyá ti kúrò nílé ọkọ, kò ń ṣe ẹni tó fẹ́ tó ní lọ́kàn láti wípé bóyá kó gbé ìyàwó míì, torí ọ̀pọ̀ wọn ló máa ń sọ pé, ah, kọ́ má wàá dalé òun rú, kọ́ má bàa yí ọmọ jẹ́. Ẹ jọ, kí ni irú bàbá bẹ́ẹ̀ lè ṣe? Àbí ṣé ọmọ tó ń ṣe nǹkan oṣù àti sọ fún ọkùnrin tí í ṣe bàbá ẹ̀, ṣé kò lè rí bákan?
May the good God forbid bad thing in Jesus' name.
Amen. Amen.
But when it happens like that, bàbá ó ní láti fi ara balẹ̀ púpọ̀. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀ mo sọ pé òbí, òbí, Òbí pè fún ìyá But ní àkókò yìí tó jẹ́ pé ó ti di iṣẹ́ bàbá nìkan, bàbá yóò múra rẹ̀ padà bọ̀ sí ipò ìyá láti lè jẹ́ kí ìbáṣepọ̀ tó gúnmọ́ wà láàrin òun àti àwọn ọmọ rẹ̀.
Òbí, òbí, bẹ́ẹ̀ ni. ìyá àti bàbá. ìyá ọmọ rẹ̀.
Iṣẹ́ púpọ̀ wà láàrin ilé ìjọsìn tí àwọn ọmọ wa náà tún ń lọ. Ìrànlọ́wọ́, ìtọ́ni àti àdúrà ló lè jẹ́ kí irú àwọn ọmọbìnrin bẹ́ẹ̀ kan ṣe àṣeyọrí.
Ẹ sì tún rán mi létí nǹkan kan lórí títí tọ̀rọ̀ ilé ìjọsìn yẹn gangan ni. Mo ìmọ̀ràn wo gan lẹ tún lè gba la lè gba àwọn ilé ìjọsìn lórí ọ̀rọ̀ títọ́ ọmọ? Torí nílé ká má tiẹ̀ mẹ́nu bà á ni, onírúurú ilé ìjọsìn ló wà lónìí yìí tó jẹ́ pé ọmọ mi á délé, á ní pé à òun gbọ́dọ̀ wówó lágbájá, owó tàmẹ̀dọ̀, owó kínní ni, àní owó kí ló ń wá. Ó kúkú mọ̀ pé tá a jẹ láàárọ̀ yìí gan-an kò là kò ságbé ní à ó ṣe gbọ́dọ̀ wá ní tó bá ti ní, tó bá ti lélẹ̀ yìí, bóyá ìjọba ọ̀run ẹ kò sọmọnà, àbí ìwọ náà ò lè lọ́lá, ò lè lọ́rọ̀ láwùjọ. Ẹ jọ, kí ni irú ọ̀nà wo la lè gbé gbà?
Ó jẹ́ ohun tó máa ń dunni lọ́kàn jọjọ nígbà tí àwọn ilé ìjọsìn wa tàbí àwọn ibi tá a rò pé a máa bá omi ọgbọ́n láti mu, tó jẹ́ pé nǹkan míì là bá ń bẹ̀.
Tọ́ ẹni agbójú okùn lè kọ́hún.
Kò jẹ́ ní agbá. Tọ́rọ̀ bá wáyé báyìí, iṣẹ́ tún padà sí ọwọ́ òbí láti já ọmọ rẹ̀ gbà àti láti tọ́ ọmọ padà sí ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ.
tó tọ́
Bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ nípa ìtọ́jú àwọn ọmọbìnrin wa, ó ń lọ, ó ń bọ̀, ó ń padà sí orí òbí. Ìbáṣepọ̀ tó mọ́yán lórí gbọ́dọ̀ wà láàrin ọmọ àti bàbá, bàbá àti ọmọ. Iṣẹ́ ọkùnrin ni o, iṣẹ́ obìnrin ni. Tí ìbáṣepọ̀ tó mọ́yán bá wà láàrin ọmọ àti bàbá, kò sí ọ̀rọ̀ tàbí ohun tó máa ní ọmọ lára láti lè béèrè tàbí Láti lè sọ fún òbí rẹ̀.
lọ́wọ́ ìyá.
Ìjẹ́ bàbá, ìjẹ́ ọmọ. Mo rí àpẹẹrẹ àwọn ìdílé tó yẹ pé bàbá òun ni alákòóso ohun gbogbo tó fi dórí aya àti àwọn ọmọ. Tírú ìbáṣepọ̀ yìí bá wà, irú ọmọ bẹ́ẹ̀ kò ní ṣìnà, kò sì ní da ìdàkúdà sí àwùjọ.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín látàárọ̀. Tọ́ inú mi dùn, kódà bá ń gẹ̀ẹ́sì nínú mi kò lè kọsẹ̀ lórí gbogbo àwọn bẹ́ẹ̀ ṣe àlàkalẹ̀ yín, ọ̀nà tí ọkùnrin lè gbé gbà àti bí obìnrin náà ṣe lè gbé gbà láti rí mọ̀ dájú wípé àwọn ọmọbìnrin wa ní àwùjọ wọ́n dúró re, wọ́n rìn re. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun púpọ̀. A kí yín, a dúpẹ́ lọ́wọ́ yín wípé wíwá tẹ wá lónìí yìí, ilé tẹ fi sílẹ̀ ẹ kò ní bàjẹ́ o. Ẹ délé báre, ẹ rìnnà kóre, àkòyá ibi fún yín. Nígbà tó bá tásìkò tẹ́ fẹ̀yìntì náà, ẹ fẹ̀yìntì ayọ̀. Kó tó dìgbà náà, wọn ò ní fọ̀nà lé hàn yín o.
Àmín.
Ọkọ̀ ọba àdá ọba kò ní ṣa yín lẹ́sẹ̀, màmá wa.
Àmín.
Ẹ ṣeun púpọ̀. Lórúkọ iléeṣẹ́ móhùnmáwòrán African Children Network, wọn là kàn fún yín lẹ́bùn kékeré yìí. A kàn fi ìmoore hàn náà ni. A mọ̀ pé ó gbé pípọ̀ yín ó pọ̀ ju n tá a fún yín yìí lọ́bọ̀. Ẹ má bínú sí wa wípé níwọ̀nba péréte yìí náà la lè fún yín. Láti ọ̀dọ̀ bàbá wa Aṣíwájú Kúnlé Abíọ́nà, ó ní à ń fún yín ní ẹ̀bùn yẹn àti àpòwé mọ́ńbé yìí náà ni ẹ bá wa fọwọ́ bà bẹ́ẹ̀. Ẹ ṣeun púpọ̀ mà.
Thank you. Mo dúpẹ́ lọ́wọ́ African Children Television. Iléeṣẹ́ yín kò ní jóná.
Àṣẹ.
Òkè òkè lẹ ó máa lọ.
Àṣẹ.
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Aṣíwájú Kúnlé Abíọ́nà.
Aṣíwájú Kúnlé Abíọ́nà.
Òkè òkè lẹ máa lọ, ẹ ní dẹni lẹ̀. Thank you, I appreciate.